Tùǹgbá, ó tún ti yá.
Ó tún ti yá.
Kámújójó.
Kámújójó.
Kí á mọ́ sá.
Kí á mọ́ sá.
Wérewére.
Wérewére.
Ó.
Délé Thomas ti dé, orin tó ta lẹ́nu màrí, orin táwọn bọ́bọ̀ bèbí ń jó.
Ó yá, ká tùǹgbá, ó tún ti yá.
Ó tún ti yá.
Kámújójó.
Kámújójó.
Kí á mọ́ sá.
Kí á mọ́ sá.
Wérewére.
Wérewére. Délé Thomas ti dé, orin tó ta lẹ́nu màrí, orin táwọn bọ́bọ̀ bèbí ń jó.
Ògùn màkọ́ Ọlọ́run ló fi fún mi. Kò má sẹ́ni tó mọ bómi ṣe wọnú àgbọn. Èdùmàrè ló fọ̀ kí ṣo lórí ọbẹ̀ yẹ. Ìgbà ṣá ló ní gbà ń lò, ẹ̀jẹ̀ ń lò gba tèmi. Ó yá, ká tún gbà, ó tún ti yá.
Ó tún ti yá.
Kámújójó.
Kámújójó.
Kí a mọ́ sá.
Kí á mọ́ sá.
Wérewére.
Wérewére.
Ó.
Délé Thomas ti dé, orin tó ta lẹ́nu màrí, orin táwọn bọ́bọ̀ bèbí ń jó.
Délé ti dé, alóyin lòun ló ń bọ̀.
Wá jó.
Òde kólókó máa lè roko.
Wá jó.
Délé ti dé, ọmọ Tọ́mọ̀sì.
Wá jó.
Gbé bọ́dì ẹ̀ kò jíjó mi.
Wá jó.
Gbé sòlù ẹ̀ kò jíjó mi.
Wá jó.
Orin táwọn bọ̀bọ̀ ń jó.
Wá jó.
Délé ti dé, orin tó ta lẹ́nu.
Wá jó.
Àlùjó tó yí bróbró.
Wá jó.
Àṣà tó dángájíá.
Wá jó.
Ọ̀rọ̀ tó fa kíkì.
Wá jó.
Orin táwọn bọ̀bọ̀ bèbí ń jó.
Wá jó.
Orin táwọn bèbí bọ̀bọ̀ ń jó.
Wá jó.
Délé ti dé, alóyin lòun ló ń bọ̀.
Wá jó.
Délé ti dé, alóyin lòun ló ń bọ̀.
Wá jó.
Bó ṣe ń mújó sórí Délé, Èdùmàrè ló fi fẹ́ mi ṣàyà yín. Àwa la nílùú, àwa la lórin, iṣẹ́ orin fi ràn mí ní èèyàn kọ́ ó ó.
Bó ṣe ń mújó sórí Délé.
Sórí Délé o.
Èdùmàrè ló fi fẹ́ mi sáyà yín. Àwa la nílùú, àwa la lórí, iṣẹ́ orin fi rán mi ní ènìyàn kan o.
Dìde jó, ó yá dìde jó, pàrònú tí má fi para, dìde jó. Fẹ̀rín sẹ́nu ẹ, ọmọ gbà kó jẹ́ àlùjó tó skin gbà kan ju yẹn bẹ́ẹ̀.
Bó ṣe ń mújó sórí Délé.
Sórí Délé o.
Èdùmàrè ló fi fẹ́ mi sáyà yín.
Ọlọ́wọ́n bá ní.
Àwa la nílùú, àwa la lórí, iṣẹ́ orin fi rán mi ní ènìyàn kan o.
Ẹ ẹ ẹ bóyá jẹ́ náà nù. Ẹ tún ti káàbọ̀ sórí ètò lónìí. Mo látún ọ̀tún lọ́jọ́ ń yọ ẹ̀. Ṣé bá tún ọ̀tún lòórùn ràn?
Àlùjó ti dé.
Ta ló fẹ́ dé fìlà tó fẹ́ fi borùn mọ́lẹ̀?
Àtúngbédé.
Ẹ lówó òtẹ́rù èyí tí ó fi taná ló mú o. Ẹ mọ̀ jẹ́ àgọ́ nígọ̀ ògòǹgò. Ẹ tógògó bá ti léèyàn tó ń bọ̀, yóò kórìí rẹ̀ bọ́nú yẹpẹ̀, yóò wá yọ̀dí rẹ̀ ó ké ṣukutu. Ó ti wò pé bóun ò bá ti rí ìyẹn wọn róhun irọ́. Ẹ mọ̀ jẹ́ àgọ́ngò ògòǹgò. Tá a bá róhun tó dáa, ẹ jẹ́ sọ pé ó dáa. Tá a bá róhun tó dùn, ẹ jẹ́ sọ pé ó dùn. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Ṣọwọ́yá lẹ́tọ̀ eléyìí tẹ̀ ń gbọ́ tó ń jáde wá lọ́tún lọ́tún lọ́tún. Mo sọ pé òní òjọ tàná, tàná òjọ tòní ni. Àná orin ìkan lára àwọn àbúrò mi, ọmọ bàbá wa Ṣẹ̀gẹ́tò ẹ àbẹ́ òun la gbé jáde eléyìí. Sọ́rí òjé yìí tẹ̀ ń gbọ́ yìí, eléyìí tẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ó gbóná fẹlifẹli, kò tí ì jáde. Mo lọ jí wá láti stúdíò ní Délé Thomas alóyin lóhùn tí Houston, Texas. Òòrè ẹ̀gbọ́n òun gan yóò máa yà lẹ́nu pé mo lọ́wọ́ mi ti tẹ̀, ọwọ́ mi tẹ̀, mo gbé jáde.
Wọ́n lórin tó ṣọ́jú gidi gan ni, èdè tó ní fact tó yí gbogbo, orin tọ̀tẹ̀ yíyí lẹ́nu gan, àṣà ọ̀tẹ̀ yìí lè lálejò, má fi para bẹ̀rẹ̀ jó, ọ̀rẹ́ má fi
Má fi para bẹ̀rẹ̀ jó, gbà kó o jẹ́ gbé bọ́dì ẹ.
Délé Thomas alóyin lóhùn, Houston, Texas, òrè ẹgbà.
Tó bá gbórí tiwa wá dìde jó.
Ẹ dìde jóná.
Olórin Délé Thomas oyin ni. Tó bá gbórí tiwa wá dìde jó.
Ẹ bẹ̀rẹ̀ jóná.
Olórin Délé Thomas oyin mọ́mọ́.
Bóyá tí mo bá ń kọrin tèmi, tí mo bá ń pèdè ara, tí mo bá ń kọrin tèmi, tí mo bá ń pèdè ara, àwọn tèmi tán dà mọ̀, àwọn tèmi tán rí gbọ́ o.
Àwa tá a dá mọ̀ rèé, àwa tá a rí gbọ́ rèé. Délé Thomas alóyin lóhùn one, gbòó jìgìjìgì master, ó ṣẹ̀jú eléyìí jáde ni. Ẹ tí ì gbọ́, ẹ tí ì rí, kò tí ì jáde, ọwọ́ tí wàá bá ní kó tó di pé wọ́n launch ẹ̀. Ẹ máa gbọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àfẹ́lẹ́ tẹ́jọ́ bá tẹnu ẹ̀ jáde jáìgà làbàdàn àṣàlàyà.
Bàbá lókè ló fi fún mi, ènìyàn kọ́. Mo dúpẹ́ lọ́wọ́ orí mi, ìṣẹ̀dá mi tó mú mi débi ayọ̀ tí mo fẹ́ dé o. Akátá gbórin mi, wọ́n dìde jó.
Kingsley Obi Amadi, my oga, how you dey? I can see you. Long, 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 longest time. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀ ètò ní ṣọ́wọ́ ń yá mo kẹ́yìn náà ẹ̀kú àbọ̀. Muideen Àyànkúnlé, wọn lè ṣẹ́ mọ̀ gbọ́ wa, mo rí yín, àwọn fans wa tó kì nìyẹn. Ẹ̀kú àbọ̀.
Olórin Délé Thomas oyin mọ́mọ́.
Ó yá, able God.
Shower your blessing, we want this money, kíákíá.
Able God.
Shower your blessing, we want this money, kíákíá.
Able God.
Shower your blessing, we want this money, kíákíá.
Able God, shower your blessing lémi lórí òjé.
We want this money, kíákíá.
Abba.
Ah, àlùjọ eléyìí kì í bóbó. Àlùjọ 2019, mo tiẹ̀ ní kó sọ di 2020 ẹ́.
Òṣì ló ń jẹ́ ta ní mọ̀ ọ́ rí.
Ọ̀dà.
Owó ló ń jẹ́ mo bá ọ tán. Olòṣì ló ń jẹ́ ta ní mọ̀ ọ́ rí.
Lásán lẹ rò pé mò ń jẹ́ gbo ọlá ni.
Gbàgbé mi bàbá ò ṣe mí lólówó.
Lásán lẹ rò pé mò ń jówó ní kókó. Lásán lẹ rò pé mò ń jọ ọ̀nà ọlápọ̀. Lásán lẹ rò pé mò ń jẹ́ owó nìkan ló lè ṣe é. Ẹ tí ò bá lówó ti kú wà láìta láì. Believe me, believe you, yes. Ẹlẹ́mi mo sọ bẹ́ẹ̀, ẹlẹ́mi mo preach ẹ̀ ẹ́.
Your blessing, bàbá.
Able God, shower your blessing, bless me, kọ́kọ́ bless me oje. Àní jalè, àní yòògùn owó, iṣẹ́ là á ṣe táyé lówó, yẹ́sìkẹ́. Mo ti bó nílé mi ṣeré ọjọ́ pẹ́. Mo bá lọ́wọ́ ẹ̀mí yọ̀wé ọ̀nà jìn. Ayájúlé jẹun ló mọ bí ọbẹ̀ gbé dùn, ẹ wò ó, kò síbi tá a ti ń dáná alẹ́, ọbẹ̀ ni ó yà jura wọn lọ. Mo bá lọ́mọ ràrìsùn ojú àmọ́ kedere, yẹ́sìkẹ́ lẹ́bàrọ̀bà sọ̀lẹ́bàyà.
Owó la fi do something.
Owó má jẹ́.
Àwo bàbá ló ń tẹ́ ló ń kọrin Délé Thomas gbó jìgìjìgì master, ẹ gbádùn ẹ ẹ ó ẹ ń ó hà.
Ní ẹ lọ́wọ́. Owó la fi ra mọ́tò, owó la fi ń kọ́lé. Owó la fi ń gbélé ayé.
Owó la fi ń ra mọ́tò, owó la fi ń kọ́lé, owó la fi ń ralé lamẹ́ríkà, owó la fi ń san bill, owó la fi ń sanwó station, owó la fi ń sanwó íńtánẹ́ẹ̀tì, owó la fi ń sanwó sátẹ́láìtì, owó la fi ń sanwó server, owó la fi ra kámẹ́rà. Owó ni, owó nìkan ló lè ṣe é, yẹ́sìkẹ́.
Owó má jẹ́ ní ẹ lọ́rùn. Délé Thomas lálùjọ sí wa lára.
Ah. Ó yájọ́ Délé Thomas rèé, alóyin lóhùn kò jìgìjìgì master. Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó ṣàgbà, mórí yín o, ẹ kú àbọ̀.
Bẹ́ẹ̀ tí ẹ mìíràn ẹ ṣá ń gbóhùn.
Bẹ́ẹ̀ mẹ́rin ẹ ṣá ń gbóhùn erin.
Ọ̀sà ẹ̀ ń jiyọ̀ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ mọ́ṣá ẹ ń jiyàn lọ́bẹ̀.
Alóyin lòun ló ń kọrin.
Bẹ́ẹ̀ gbọ́ Délé Thomas, ẹ̀ ń gbọ́ àgbò jìgìjìgì, ẹ̀ ń gbọ́ alóyin lóhùn ó rèé. Latest tó yẹ gbéjáde nìyẹn ti 2019. Mo ní ó sọ di 2020, ọ̀hún jagidi ni wọ́n lù kùkù lẹ́nu.
Orin alóyin lòun mọ́.
Làwa fẹ́ jó.
Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó ṣàgbà, wọ́n níṣẹ́ wọ́n yá sà. Olówó láyé mọ̀, olówó láyé mọ̀, Èdùmàrè fún mi nímọ̀ nílò gbà yẹ́sìkẹ́. Orí ló ní ṣe ájì àtàwà kálítù yẹ̀kínì ẹ mọ̀ kú òdejọ́ Sunday òbó ni ẹ kú àbọ̀.
Indianapolis wọn ò lè fi para, gbogbo Minnesota pátá wọn orin délé ni.
Baltimore ńkọ́?
Délé Thomas, àlùjọ sí wa lára, orin alóyin lọ́hùn mọ́, làwa fẹ́ jó. Délé Thomas, àlùjọ sí wa lára, orin alóyin lọ́hùn mọ́, làwa fẹ́ jó.
Tó bá fẹ́ jíjó délé.
Jùpá ẹ̀.
Ẹ wá jíjó délé òrè, ẹ wò ó.
Jó ṣàkúṣàkú kó tó lọ.
Ṣàkúṣàkú.
Orin délé dùn ládùn jù, ẹ máa jó.
Tó bá fẹ́ jíjó délé.
Jùpá ẹ̀.
Jùpá ẹ̀jọ̀.
Gbèsè.
Gbẹ́sẹ̀.
Ó lè forí jọ ṣàkúṣàkú kó tó lọ.
Ah, Ẹ wò pé oyè break dance ó kọjá bẹ́ẹ̀, ẹ̀ dámọ̀, ẹ̀ dámọ̀, ẹ̀ dámọ̀.
Orin délé dùn.
Yéé, alájà táwàkálítù yẹ̀kín, mórí yín, ẹ̀kú àbọ̀, wọ́n ní thanks for the hospitality. Àdúpẹ́.
Kò dẹ̀sẹ̀ yẹn rú, kò dẹ̀ ṣàkúṣàkú, ó yá gbẹ́sẹ̀. Ìjó délé, alóyìn lóhùn, tó bá lè jó, gbé bọ́dì, ó yá gbé bọ́dì. Àwa lálẹ́dẹ̀, ó yẹ bá wa tún gbá.
Àṣà tó ta lẹ́nu tó lè tán, tó bá ti gbọ́ ìdílé ẹ ṣá máa jẹ́ ṣá máa yọ̀.
Tẹ́ ẹ bá ti gbórin délé, ẹ máa jó, ẹ máa jó, ẹ máa yọ̀ lẹ́pàá sátẹ́ẹ̀lì kó tòró bàṣà. Yéé.
Àwa lálẹ́dẹ̀, ó yẹ bá wa tún gbá.
Àṣà tó ta lẹ́nu tó lè tán.
Ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ kan tó súnmọ́ etí omi tó ń pè ní Maryland tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Babalọ́tà Digital Studio láti beam life to the world, ibẹ̀lẹ̀ tí ń gbọ́, ló ti ń ṣáná, ló ti ń ṣá pàràpàrà, ló ń ya picture, ló ń ṣe fídíò, ló ń ṣe gbogbo ẹ̀. Ó là ń wò yìí, ibi tó yìnbó kórin iṣẹ́ wa tó dulẹ̀ sí.
Èrò bá mi tọ́jú òní tèmi Ọláwùmí Àdùkẹ́ níná lówó ọmọ púpọ̀ yìí. Aya Máyégún ronú tèmi, màmá Akíntúndé mo bá ròde, màmá Tọ́pẹ́, màmá Gbémi Ṣọ́lá mi.
Àwọn tó ń sanwó fún wa ló ń pè wọ́n ṣèwọ́ arákùnrin léṣe, wọ́n sì ọ́ léṣe o.
Ayọ̀délé ní Glorious Gama onítèmi, Olúmídé Adésànyà ní ìmùlẹ̀ Dr. Súnkànmí Adéyínká, ìyẹn Ayádàpọ̀ Adéyínká ní àbúrò Kúnlé ọkọ Patience, bàbá boko fún wọn.
Bàbá bùkún fún wọn.
Joy Fámútìmí.
Àwọn tí wọ́n bùkún fún.
Àwọ̀ládùn.
Àjọ máa gbádùn orin yìí bí ò tiẹ̀ tí ì gbé jáde, wọ́n play rẹ̀. Ẹ wá lè rí kọ́pì torí mò ń sọ̀rọ̀ sí láàárín.
Ambassador Ráfímí bẹ́ẹ̀.
Mo mú yín lórí ìlú.
Bàbá ìbẹ́ta bá fi sáyọ̀ onítèmi. Ìyẹn ọkọ
Ọ̀rẹ́ mi ọkùnrin Joseph Àrífọ̀ jò, ẹ mọ̀ kó àbọ̀ sórí ètò. Bó o ní ṣọwọ́ ń yára léyìí, Délé Thomas rèé, òun ló ń ṣàsílẹ̀ lórí ètò wa, ẹ máa gbádùn mẹ́ǹtì ẹ̀.
CUMI ọkọ̀ kẹ́ńpẹ́nàtì ọlọ́dún ní ṣàlẹ́wà aya pòfẹ́sọ̀ mi olú olówó òkèrè mi kílẹ̀ wí.
Bàbá bùkún fún wọn.
Àyínbá Gani Adams.
Àwọn tí wọ́n bùkún fún mi.
Mi ò jẹ́ gbàgbé àwọn tèmi o.
Wọ́n fẹ́ràn mi, wọ́n láìkí mi, àwọn kọ́ mi jẹ́.
Alájà Abímbọ́lá Kọ́mọláfẹ́, àwọn alájà Fatima MD Fab Jewelries. Èmi ò jẹ́ gbàgbé àwọn tèmi o. Àjọkẹ́ owó.
Wọ́n fẹ́ràn mi, wọ́n láìkí
Wọ́n gbàgbé wọn, ó ríran wò ó mọ̀ pé omi níbẹ̀ lẹ́yìn ẹja ni ẹ́, believe me, believe you.
Àjọkẹ́ owó. Àwọn bíi Elder Joseph Adesina ńkọ́.
Délé Thomas yíyún náà rèé.
Mo bá ròde. Elder Edward Olúwo ńkọ́ o. Ọkọ̀ Búkì bèbí òrékè lẹ́wà mo kí ẹ. Bámi tọ́jú Taofik Nurudeen. Ọkọ̀ Ṣọlá bèbí òbẹ̀ni rẹ̀. Ẹ bá mi tọ́jú Olúwa ṣèyí mi.
Aláṣẹ Famous Restaurants, Houston, Texas. Mi ò jẹ́ gbàgbé àwọn tèmi òwò.
Wọ́n fẹ́ràn mi, wọ́n like mi.
Ọ̀túnbọ̀ Olúyinká.
Joseph Àrífọ̀, ọ̀rẹ́ mi látàyè secondary school, mo rí yín o. Ó ní ẹkú ètò, bàbá ló ń ta yẹ́sìkẹ̀.
Àwọn bíi ẹnjìníà Ọlá Ọkọlára mi, ìyá ìwé mo bá ròde ò, ẹ ṣe gan ni. Tó sì fẹ́ mi fowó òde mi, ọkọ̀ dókítà Olúyẹmí sí ò mo bá lọ. Tọ́jú Délé Odù Ọlá ọkọ Kẹ́mi, ẹ̀gbọ́n Fẹ̀yìntọ́lá aya Kẹ́hìndé Babayẹmí, Muhammed Kọ́tọ́lá ní bébí mi, aláṣẹ Cafe David ní Houston, Texas. Mi ò jẹ́ gbàgbé àwọn tèmi o.
Wọ́n fẹ́ràn mi, wọ́n like mi, wọ́n kọ́ mi jẹ́. Wọ́n lọ́lọ́run lórúkọ Jésù, ẹ ò ní tẹ́.
Ẹ ò ní tẹ́.
Ẹ ò ní tẹ́.
Túnjí Mẹ́dì sọ ṣé mo dúpẹ́.
Ẹ ò ní tẹ́.
Ọ̀rẹ́ wọlé òye núgà.
Ẹ ò ní tẹ́.
Ẹ ò ní tẹ́, ẹ ò ní bàjẹ́, èmi gan ò ní tẹ́, wọn ò ní bàjẹ́, wọn ò ní tí.
Ẹ ò ní tẹ́.
Ìyẹn ti tímọ́tímọ́ òpè kọ́mẹ́ndà.
Ẹ ò ní tẹ́.
Ẹ bá mi tọ́jú Ṣèyí Akíndélé.
Ẹ ò ní tẹ́.
Ọmọ wọn lábẹ́ Olúmọ ọkọ Láyẹmí.
Ẹ ò ní tẹ́.
Ọláyẹmí sisi nọ́ọ̀sì yé.
Ẹ ò ní tẹ́.
Ọmọ wọn lẹ́kìtì kété.
Ẹ ò ní tẹ́.
Bàbá ọmọ tẹ́lẹ̀ ọlá, bàbá ọmọ tìlẹ́wà, bàbá ọmọ tìtàdé.
Ẹ ò ní tẹ́.
Láìpẹ́ láì jìnnà á wọ yàrá kéde, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ gbádùn orin délé ìdélẹ̀ náà ń bọ̀.
Ẹ ò ní tẹ́.
Ìyẹn tó wà l'Amẹ́ríkà.
Ẹ ò ní tẹ́.
Ọ̀rẹ́ Ọlábọ̀dé Àríyọ̀.
Ẹ gbádùn délé délẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Ẹ ò ní tẹ́.
Ẹ tún wá gbádùn délé délé.
Ẹ ò ní tẹ́.
Àwò Rufus yọ.
Yóò bá dùn, yóò bá dáa, ẹ gbádùn délé délẹ̀, ẹ gbádùn délé délé.
Ẹ ò ní tẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́, ẹ ṣeun.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ oore.
Saheed mi.
Bó o tiẹ̀ dúpẹ́, a mọ̀ pé o tíráyì, àwa gan mọ̀ pa ṣeun àtíráyì àgbìyànjú.
Bendis mi, aláṣẹ iléeṣẹ́ Texas Security, bàbá Ọpẹ́yẹmí, bàbá Olúwa ṣeun, bàbá Adéọlá, bàbá Olúwa tóbi lọ́ba, bàbá Tèmítọ́pẹ́ ọkọ̀ Fátóhún, Ọlátúnjí Mendis, ọ̀rẹ́ Ọlátúnjí lógun lẹ́kọ̀ọ́, ìyẹn ọkọ̀ Kudirat, bàbá Kudis, bàbá Ṣadé, bàbá Wálé, bàbá Kúnlé. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́, ẹ ṣeun.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ oore.
Dókítà Adéyínká mi, ọmọ wọn lọ́yọ̀ọ́ ilé Aláàfin, ọkọ̀ Adéníkẹ́mi o, ọmọ wọn lẹ́gbàá ilé, ẹnjìníà mi o, Adéníyí Mubáròdé.
Ẹ mọ̀ wò wípé àwo tí ò tí ì jáde ni bàbá ló ń tán play. Owó wa náà ló kàn án. Yẹ́sìkẹ́ bóyá jẹ́ náà nù. Ọ̀dọ̀ wa ló kọ́kọ́ dé, ọ̀dọ̀ wa ló kọ́ yà sí, ọ̀dọ̀ wa náà láti máa ti jáde. Yẹ́sìkẹ́.
Ẹ bá mi kí wọn. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ oore.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ mi.
Aládé Olúwaṣeun, ẹkú àbọ̀ borí yín. Aládé Olúwaṣeun, how you dey? I can see you. Eh?
Houston ló gbé pawọ́ ẹ̀ wá sílé. Adémọ́lá mi Taofíkì o. Adégbèrò mo kí ẹ kí ẹ, bàbá mẹ́ta. Bàbá Rúkà, bàbá Ṣèyí, bàbá Rísí. Ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ aláàjì ààyè mo bá ròde. Ọkọ̀ Àbọ̀sẹ̀dé mo dúpẹ́.
Mo ní láìpẹ́ lẹ́ẹ̀jìnà á wọ yàrá kéde wa lọ ẹ̀yìn. Á wọ yàrá kéde wa ní fẹ́rẹ́ jókì, á wà padà sórí ètò.
Onímọ́tò mo kí ẹ kí ẹ. Gbogbo North Carolina Connection. United Yorùbá of Tulsa Association, gbogbo yín mo kí pátápátá. Àárín Ọlámi Àtinúkẹ́mi. Aládé sọmí mo kí ẹ kí ẹ. Nọ́ọ̀sì tó péjú owó ni. Adébọ́lá Falóore Màmá Moyọ̀. Kúnlé Adéyẹmí.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o.
Ṣọwọ́ ń yá ti dòde o, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́ ń yá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́ ń yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọwọ́ ń yá. Ni ó máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò ẹ̀bùn mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Mo wá rí, mo wá rí, mo wá rí ìfọba ọba Mẹsàyà.
Gbogbo onígbàgbọ́, ẹ ó ìwú ayọ̀. Èyí ni orin ìgbàgbọ́ tó gùn jùlọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Evangelist Rẹ̀mí Adéròjú tún ti fìtàn tuntun lọ́lẹ̀. Òun lolórin àkọ́kọ́ tó gbé rẹ́kọ̀dù oníbejì jáde lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tún ti wá fakọyọ lọ sí ìpele tó kàn. Gbé rẹ́kọ̀dù ọlápọ̀pọ̀ mẹ́rin tó kún dẹrù jáde lẹ́ẹ̀kan náà, tá a pè ní Gratitude Suits Me. Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí lákòjáde níbi àjọ̀dún ọdún 25, 25 years silver jubilee tìjọ Shiloh Bible Mission tó wà ládojúkọ Coca-Cola Depot, Aremọ, Ìbàdàn. Aago 11, 11 a.m. ní gbogbo ètò ti gbìnàyà. Ọgbà bẹ́ẹ̀ láfàwọn èèyàn lálájọyè bàbá àtìyá ìjọ lọ́jọ́ náà. Tá sì tún dúpẹ́ àbọ̀dé Jerusalem màmá wa Prophetess Mary Adéròjú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí. Wá gbórin tuntun lẹ́nu ààrẹ Sima.
Ìrántí wà lórí mi.
Pé má ṣe rere.
Gratitude Suits Me lẹ́gbọ́n yẹn bó ṣe kún fún mi sí. Ẹ lè ríra ní Sima office tó wà ní 1 Ìyànà Òkè Adú bus stop gate, Ìbàdàn.
Kàlẹ́ àánú rẹ̀.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti ṣètùtù mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Iye ni mo yàn, èmi ò yàn kó. Jésù Kristi ti bẹ̀bẹ̀ mi.
Ìròyìn ayọ̀ ni mo mú tọ̀ yín wá, èyí tí ó ṣe ti gbogbo ènìyàn láti ilé iṣẹ́ ìránṣẹ́ The Good News Bearers International. Yan iye, Choose Life, Deuteronomy 30:19, èyí tí ó máa dẹ́sẹ̀ tí gbọ́ yín gbogbo ọjọ́ Wednesday, agogo 5 ìrọ̀lẹ́, 5 p.m., on Dayo Agboola Radio TV. Pastor Adeẹ̀sán, the man of God, has been equipped by the creator of heaven and earth to release the word of life into your destiny. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, please call +1 443 631 2346. The Good News Bearers International Ministry is saying, choose life and live with God forever.
Èmi mo yàn, èmi ò yàn kó. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Bẹ́ẹ̀ náà ni. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ buyan ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday tí.
Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́ polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Ṣọwọ́yá lètò, ètò tẹ́ ẹ fẹ́ gbọ́ o. Ṣọwọ́yá lètò, ètò tẹ́ ẹ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣọwọ́yá lètò, ètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́yá lètò, ètò tó ń wá sí ilé, tó ń wá sójú ìwòran yín láti Dayọ̀ Agboola rédíò TV. Ẹ̀ tó wáyé pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ètò Ṣọwọ́yá rèé o láti Dayọ̀ Agboola rédíò TV. Mo ní baba ló ń ta digital studio, ibẹ̀ láti beam life to the world. A wà ní Baltimore, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland, lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ìgbà tá a wọ yàrá àkéde lọ, àwọn èèyàn kan wọlé lẹ́ẹ̀kan, mo rí wọn. Aládé Olúwa ṣeun, ẹ̀kú àbọ̀. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo kí yín o. Mercy Fadípẹ̀, bó o ní iṣẹ́ wà? Adéṣọlá Àjọbọ Ayùdé, Aṣíwájú Àfọlábí tó ní Akínlọ́nù, Triple A, Triple A Promotion, mo rẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyàrá Dayọ̀ Agboola rédíò TV. Mo ní àwo tuntun tuntun tó yẹ jáde àti launch ẹ̀. Èmi mo kọ́ fọwọ́ kàn án, èmi mo kọ́ fọwọ́ bá, èmi mo kọ́ láǹfààní àti gbé jáde lórí afẹ́fẹ́ yẹ́sìkẹ́ látọ̀dọ̀ Délé Thomas, gbójìgìjìgì master, àlóyìn lóhùn one of Houston, Texas. Óre ẹ̀tún tọ̀wò ẹ̀tọ̀wò, ó lóyin, ó ládùn.
Olúwa ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan.
Mo dọ́gba o, rẹ́sọ̀dìwẹ̀. Mo dọ́gba o, máa rí màmá yẹn.
Bàbá ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan.
Mo dọ́gba o, rẹ́sọ̀dìwẹ̀. Mo dọ́gba o, máa rí màmá yẹn.
I dey work from morning till night. To be a man, to be a man is not a joke. I no dey rest. Eré ti dé, ayọ̀ ti dé now. Mo wá ṣọpẹ́, no more sorrow for me. Owó ti dé. Olúwa ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan.
Mo ní eléyìí látọ̀dọ̀ Délé Thomas ní ẹgbọ́n tó bá jáde, aṣọ bíi tẹ́tì máa rà fún yín, aṣọ bẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ máa jẹ̀gbádùn ẹ̀ láti ilé àgọ́dọ̀ wa.
Mo dọ́gba o, rẹ́sọ̀dìwẹ̀.
Lẹ́yìn track eléyìí, á wọ abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́.
Ṣé dem be God?
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́.
Jẹ́ ká ṣeré.
Á wọ abala ẹ̀ tá a bá ti gbórí eléyìí tán, ó kú bí ìṣẹ́jú 2, ẹ gbọ́.
Olúwa ní ṣọlá, ọ̀rẹ́ mi ṣòmọ̀ owó adé. From January to December, bless all the way. From Monday to Sunday, kájáyé káṣáyé. If no be God, where I for be? Olúwa ní ṣọlá, ọ̀rẹ́ mi ṣòmọ̀ pàdí owó adé. Olúwa ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan.
Mo dọ́gba o, rẹ́sọ̀dìwẹ̀. Mo dọ́gba o, máa rí màmá yẹn.
Ẹ̀mí mímọ́ bless my hustle o, kí n máa rìn kí n máa yan.
Olúwa bless my hustle, kí n máa rìn kí n máa yan. Ẹ̀mí mímọ́ bless my hustle, yes kẹ̀.
Bóyá play on the beat, jẹ́ ká ṣọpẹ́. Orin ọpẹ́ jẹ́ ká jọkọ́. Play on the beat, jẹ́ ká ṣọpẹ́. Ijó ọpẹ́ jẹ́ ká jọjó. Délé Thomas ló ń ṣeré. Alóyin lòun ká ṣeré. No more sorrow for me. Jẹ́ ká jọjó. Olúwa ti double the blessing o.
Thank you, Baba. Oh my Savior, I say thank you.
Ó ti double the blessing o.
Àbí ẹ lọ rà á? Ẹ̀yin ẹ pé nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín, wọ́n sọ bẹ́ẹ̀ yẹ get ẹ̀ fún yín.
Don dey send
Ee, Délé Thomas alóyin lóhùn ló gbélé jáde, gbójìgìjìgì master, ẹ gbà.
I say thank you.
Olúwa ti double the blessing o.
Thank you, Baba. Oh my Savior, I say thank you.
Ó ti múre wá, ó ti máa yọ̀ wá.
Thank you, Baba.
Rose Ẹ̀sẹ̀kùmẹ̀ Adékúnlé, mo kí yín o, ẹ kú àbọ̀.
Olúwa ti double the blessing o.
Thank you, Baba. Oh my Savior, I say thank you.
TM Production.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Yes kẹ, Délé Thomas, thank you very plenty.
Ẹ jẹ́ wọ abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Orin Délé Thomas náà la máa play. Mo sọ fún yín pé ó yẹ kó àwọn ilé jáde ni. Ọwọ́ mi bá òun gan mọ̀ pé ń jù síta. Mo ní kẹ́ enjoyment ẹ̀ fún orí ètò lónìí yéé. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí, ẹnìkan ló ju eléyìí sí mi o. Ẹ ṣáà mọ̀ pé ojoojúmọ́ náà máa ń ju àwọn nǹkan sí wa lórí WhatsApp. Ọ̀pọ̀lọpọ̀ nú rẹ̀ ló sì jẹ́ pé tí a bá ronú sí i, á wò wípé ohun tó yẹ, ohun tó yẹ, ohun tó yẹ ká máa wò léléyìí, ohun tó yẹ ká máa gbọ́ léléyìí. Ẹ̀yin ń bọ̀, ń bọ̀, ń èdè ń bọ̀, ń bọ̀.
Ó tún ti yá.
Ó tún ti yá.
Kámújójó.
Kámújójó.
Kí á mọ́ sá.
Kí á mọ́ sá.
Wérewére.
Wérewére. Délé Thomas ti dé, orin tó ta lẹ́nu màrè, orin táwọn bàbá.
Orin tó ta lẹ́nu Délé Thomas alóyin lóhùn, ó ta lẹ́nu, ó ta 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 ta.
Ọlọ́run ló fi fún mi. Kò má sẹ́ni tó mọ bómi ṣe wọnú àgbọn.
Ẹ̀tún gbédè yẹn, gbédè tó pè ń bẹ̀ ń arákùnrin tí wàá ya nǹkan.
Èdùmàrè ló fọ̀ kí ṣo lórí ọbẹ̀ yẹ.
Ó di Orlando ń bẹ̀ ń.
Ìgbà ṣá ló ní gbà ń lò, ẹ̀jẹ̀ ń lo gba tèmi.
Yẹ́sìkẹ́.
Ó yá ká tún gbà, ó tún ti yá. Kámújójó. Kí a mọ́ sá. Wérewére. Ó.
Délé Thomas ti dé, orin tó ta lẹ́nu màrè.
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí.
Délé ti dé alóyin lòun.
Wọ́n ní kò sẹ́ni tó ní gbogbo ẹ̀ tán o.
Lóko má lè roko.
Kò sẹ́ni tó ní gbogbo ẹ̀ tán. One man's meat is another man's poison. Ohun tó bá jẹ́ oúnjẹ gidi fẹ́nìkan, ó ní máa ń pa ẹlòmíì. Òun ló mú ẹlòmíì ṣàìsàn. Ẹ wò ó, wọ́n ní ẹnìkan ń bẹ tí ń jẹ́ Àìṣà. Wọ́n ní wèrè ni, a máa sùn lábẹ́ bíríìjì. Ṣùgbọ́n lọ́wọ́ rẹ̀, ó ní ọmọ méjì ọkùnrin ìbejì. Ó ṣẹ̀ bí wọn lọ́sẹ̀ 2 tó kọjá ní ẹ̀yìn òrí báwọn. Ẹni tó ya wèrè tọ́lọ̀ ń fún lọ́mọ méjì ìbejì ọkùnrin. Kò sẹ́ni tó ní gbogbo ẹ̀ tán o. Ohunkóhun tó bá jẹ́ kádàrá rẹ gbà á. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ àkọ́kọ́ nù.
Ó ṣe ń mújó sórí Délé, Èdùmàrè ló fi fẹ́ mi ṣàyà yín. Àwa la nílùú, àwa la lórin, iṣẹ́ orin fi ràn mí ní èèyàn kan ó.
Èkejì bí irú ẹ̀, wọ́n ní Kíkẹ́ lọ́mọ, ó ń gbélé tó rẹwà, ó ń gbélé tó wuyì, ó ń wa mọ́tò àrímọ́lẹ̀ lọ. Lánàá lánàá èyí ló lọ sí ọsibítù o, tó rèé wo ohun tó ṣẹlẹ̀ sóyún inú rẹ̀, oyún inú ẹ̀ tó ti jábọ́. Kò sẹ́ni tó ní gbogbo ẹ̀ tán. Ohunkóhun tó bá jẹ́ kádàrá rẹ̀ gbà á, kò sì fàdúrà tí ń di.
Tí má fi paradì dejò, fẹ̀rín sẹ́nu ẹ ọmọ gbà kó jẹ́ àlùjọ tó sì ń gbà kan ju yẹn bẹ́ẹ̀.
Bó ṣe ń mọ́jọ́ sórí Délé.
Sórí Délé o.
Màrè ló fi fẹ́ mi sá.
Àlímà rèé o, Àlímà ńkọ́, ó jọmọge tó rẹwà, ó níṣẹ́ gidi lọ́wọ́, ó nílé ìgbé tó fàìn gan, ó lọ́kọ tó ń ṣe tó yẹ pé ọkọ ìfẹ́ràn rẹ̀, ṣùgbọ́n lójoojúmọ́ ló ń fi ẹkún ló fi ń rin pílò rẹ̀ o. Kí ló dé? Torí pé òun ò rọ́mọ bí òun ò róyún ní. Kò sẹ́ni tó ní gbogbo ẹ̀ tán o. Ohun tó bá jẹ́ kádàrá rẹ̀ gbà á, Olúwa yóò ṣe ìtọ́da.
Wọ́n lé wa títí wọn ò bá wa o, a ti jẹ lọ.
Bó ṣe ń mọ́jọ́ sórí Délé.
Ṣé mú jó?
Màrè ló fi fẹ́ mi sáyà.
Olúwa ló fi fẹ́ mi sáyà yín o.
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́, ayé fúnra rẹ̀, ayé jìn. Life is deep. Ta ló lè understand rẹ̀? Ta ló lè mòye ẹ̀? Ta ló lè ṣàlàyé ẹ̀? Ayé jìn. Francis rèé o, ó ń gbé pẹ̀lú àwọn òbí rẹ̀. Bàbá rẹ̀ ò lówó, kápẹ́ńtà lásán lásán kangikangi ń bàbá rẹ̀. Ó ń lọ sílé ìwé, ẹsẹ̀ ló fi máa ń rìn lójoojúmọ́. Ebi máa ń pa, ebi a máa ń pa lóye pé ìgbà míì kì í ló ń jẹjẹ. Ṣùgbọ́n nínú yàrá àkàwé Francis, òun ló mọ̀wé jù, òun ló ṣe pò kíní. Bílẹ̀ ayé ṣe rí nù. Èyí tó bá jẹ́ kádàrá rẹ̀ gbà bẹ́ẹ̀, kó fàdúrà tí ń dì í.
Ṣọ́jú gidi gan ni. Èdè tó ní fact tó yí gbogbo. Orin tọ̀tẹ̀ yíyí lẹ́nu gan. Àṣà ọ̀tẹ̀ yìí lè lálejò. Má fi para.
Adémọ́lá J Thomas, mo rí yín o, ẹ kú àbọ̀.
Para bẹ̀rẹ̀ jó.
Ṣọwọ́nyá lètò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ la wà o. Tóní lélẹ́yìí, Tóní lélẹ́yìí, ọmọ olówó ni bàbá rẹ̀ lówó bàjẹ́bàjẹ́, àmọ́ lọ sùkúù. Kódà àwọn escort bàbá rẹ̀ á máa tẹ̀lé. Oúnjẹ oríṣiríṣi, oúnjẹ inú agolo, oúnjẹ tán rà ní Shoprite, tán rà ní Walmart, tán rà ní Sam's Club, gbogbo ẹ̀ náà ń kó tẹ̀lé ọmọ yìí lọ sílé ìwé o. Ṣùgbọ́n nǹkan kan bàjá ò jẹ́ apá rẹ̀ jù kù jù tán lọ. Tóní ló máa ń rúpo gbogbo kíláàsì rẹ̀, kò mọ̀wé kankan. Ọ̀tọ́ bá jẹ́ kádàrá rẹ̀ gbà bẹ́ẹ̀ kọ́ fàdúrà tí ń dì í. Mo láwo tẹ́ ń gbọ́ lọ́wọ́ àwo tuntun tó jáde látọ̀dọ̀ Délé Thomas nìyẹn yẹ́sẹ̀. Ọmọ bá díẹ̀ bá kú atálà lọ àlóyìn lóhùn fúnra rẹ̀. Ṣẹ̀rífàtù rèé o, ọmọ dókítà dókítà tó mọṣẹ́ ni, ṣùgbọ́n Ṣẹ̀rífàtù fúnra rẹ̀, ẹ wò ó, ẹ wò ó, kò mọ̀wé kankan rárá rárá, kò tiẹ̀ lè rán ara ẹ̀ lọ́wọ́. Kódà bàbá rẹ̀ kò lè rán lọ́wọ́. Bóyá wà yìí, kò sí nǹkan kan tó lè ṣe, kò sí nǹkan tó lè ṣe. Bọ́lá ń ṣe dànù, bọ́lá ń ṣe dànù. Ohun tóun tó bá jẹ́ kádàrá rẹ̀ gbà bẹ́ẹ̀.
Ó yá, able God.
Shower your blessing.
Able God, shower your blessing upon me. Gbàdúrà sí i. Yéé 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 yéé. Wọ́n ní kí láyé gan fúnra rẹ̀, ayé tá a wà nú ẹ̀ yìí, kí láyé gan fúnra rẹ̀. Gbogbo wa la ní nǹkan kọ̀ọ̀kan. Bó ṣe dùn lélẹ́yìí ló kan lélẹ́yìí, bó ṣe kan lélẹ́yìí ló dùn bẹ́ẹ̀, kò sẹ́ni tọ́lọ́hun ò ṣe fún. Àfẹn tó bá ní tòun ò tó. Kí ló dé tínú wa ń bí ọ? Kí ló dé tó ń banú jẹ́? Kí ló dé tó ń ṣojú ìṣáájú? Kí ló dé tó inú ẹ̀ ń bí? Kí ló dé tó ń jowú ẹlòmíràn? Ohunkóhun tọ́lọ́run bá ti fún ọ, ọ̀hún tọ́lọ́run náà bá fún ọ, gbà máa dà á. Bó bá ti dàgbàdo sí ẹni ní agbada, mọ̀ yán mọ̀ yán mọ̀ yán.
Owó ló ń jẹ́ mo bá ọ tán.
Ṣé ẹ rí Sùráyà?
Ló ń jẹ́ ta ní mọ̀.
Sùráyà ọlọ́mọge ni o. Ọmọ yìí kò mọkùnrin kankan rí, kì í tiẹ̀ bá àwọn ọkùnrin lè ṣekúṣe ní Sùráyà tá à ń sọ yìí.
Má gbàgbé mi bàbá.
Ó fojú sí ìwé rẹ̀, ọmọwé dáadáa. Ẹ wá mọ tó ṣẹlẹ̀ sí àwọn ọkùnrin ńgbà tó ń tiléèwé bọ̀ lọ́jọ́ kan, báyẹ̀ kí mọ́ lẹ́nu náà bá rẹ́pù rẹ̀, wọ́n fi tipátipá bá sùn. Ẹni tó wá ṣẹlẹ̀ sí pé ó wá rè lóyún, ó rè lóyún, bílẹ̀ ayé rẹ̀ ṣe yí padà nù. Ayé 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 àkámọ́ra.
Owó ló ń jẹ́ mo bá ẹ tán. Olóṣì
Eléyìí wá ń kọ́ Mary tó yẹ pé aṣẹ́wó ní í ṣe, oníṣìnà, àwọn olóṣó, iṣẹ́ tó ń ṣe nù.
mo bá ẹ tán. Má gbàgbé mi bàbá.
Kò sóhun kankan tó dá ń pa ẹ̀. Tẹ́ bá sọ pé Mary wọn ni àṣọmọ aṣẹ́wó òun, Mary àṣọmọ oníṣìnà òun, Mary àṣọmọ tó ti bàdúgbò jẹun, kò sí nǹkan kan tó lè sọ dáadáa ń pa rẹ̀. Lọ́jọ́ gbà ó yá, Maria, Maria Mary ọmọ rí ọkọ gidi fẹ́. Kódà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ó ti bímọ mẹ́rin. Ọkọ tó fẹ́ gan-an ó rán àwọn ọmọ yìí lọ sílé ìwé tó dáa, ayé wọn wá dáa. Ilé ayé ó ṣe á rí bẹ́ẹ̀, ohunkóhun tó bá jẹ́ kádàrá rẹ gbà bẹ́ẹ̀.
Kí n gbélé ayé ṣe nǹkan rere. Owó má jẹ́ ní ẹ lọ́rùn.
Cindy ńkọ́? Cindy, Cindy ó wá láti ilé olówó.
Délé Thomas.
Ọmọ tó fàní tó yẹ pé tọkùnrin bá wò yóò tuntun wò. Ó níṣẹ́ gidi lọ́wọ́, ó jọmọ tó yẹ pé ó tẹríba fágbà, ẹnikẹ́ni tó bá rí ó tẹríba. Ṣùgbọ́n títí dọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí o, Cindy bóyá dàgbà tó, kò ìrọ́kọ tí ọ̀fẹ́, kò ìrọ́kùnrin kọrí sí ilé ayé. Ohun tó bá kọjú sí ẹ ó, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ohun tí wọ́n rò pé ó dáa jù kò dáa fẹ́lòmíì, ohun tí wọ́n rò pé kò dáa òun ló dáa fẹ́lòmíì. Ilé ayé ìkan náà ni o.
Délé ti dé, alóyin lòun ló ń kọrin. Délé ti dé, ọkọjọ́ ìbébí mi o.
Délé Thomas, àlùjọ sí wa lára, orin alóyin lòun mọ́, làwa fẹ́ jó.
Àlùjọ sí wa lára. Ó tún ti dé.
Délé Thomas, àlùjọ sí wa
Ẹ wò ó, Ọlákúnlé, bóyá ògbó yín àmọ́ gbórúkọ rẹ̀. Ó ní PhD holder, ó ní professor. Ó ti bí ó ti àwọn ẹbí ẹ̀ ò tiẹ̀ wọ́n lówó kankan, wọ́n tiẹ̀ lè wá bá wáṣẹ́ kankan, kò lè ríṣẹ́. Ṣùgbọ́n ó sì ń gan pa báyìí, ó sì ń gan pa, ó ń gan pa, ó ní PhD lọ́wọ́, ó ń gan pa, kò rí kankan. Ẹ wá wo Àdùbí Olóòṣà Mọ̀lété o, Àdùbí Olóòṣà Mọ̀lété, kódà kò ní school cert lọ́wọ́. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀, wọn dáko èèyàn. Àdùbí Olóòṣà Mọ̀lété mọ́sọ, òun náà ò ní school cert lọ́wọ́ o, ṣùgbọ́n ó wá gba professor gẹ́gẹ́ bíi PA ẹ̀, ara ẹ̀ sì tún balẹ̀, ó tún jẹ́ èèyàn, ó sì fún yàn lówó. Ilé ayé yìí ọkọ̀ jẹ́ abẹ́.
Ẹ máa jó.
Tó bá fẹ́ jíjó délé, jùpá ẹ̀jọ̀ ẹsẹ̀.
Gbèsè Ó lè forí jọ ṣàkóṣàkó kó tó lọ.
Ijó délé mò ń jó yẹn, mò ń jupá, mò ń jẹsẹ̀, mò ń forí jo. Jẹ́ ń dorí mi mú kọ́mọ́rè yọbọ́, mo yá dorí mi mú kọ́mọ́rè yọbọ́. Ó ní kò jupá, kò jorí, kò jẹ ẹrùn.
Ẹsẹ̀ yẹn rú, kò dẹ̀ ṣàkùṣàkù. Ó yá gbẹ́sẹ̀, ìjó délé, alóyin lóhùn, tó bá lè jó, gbé bọ́dì, ó yá gbé bọ́dì. Àwa lálẹ́dẹ̀, ó yẹ bá wa tún gbá.
Àṣà tó ta lẹ́nu tó yìí tán, tó bá ti gbọ́ yìí.
Ó ní ẹ gbé body, gbé body, carry your body.
Tó bára lẹ̀ tó mú jọ, àlùjọ mi yá yìí ó kí ó ìtàn.
Kẹ́nikẹ́ni ó mọ̀ rò pé òun sàn jẹ́ nìkan lọ o. I pass my neighbor, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Torí pé kálukú ló ní tiẹ̀ lára, kálukú ló ní tiẹ̀ lára. Ẹ jẹ́ gbìyànjú ká mọ̀ ran ara wa lọ́wọ́ ni. Àbí kò sẹ́ni tó ju ẹnìkan lọ, kò sẹ́ni tó kéré jù ẹnìkan lọ. Bọ́n ṣe bẹ́rù nàbí ọmọ
Fún mi.
Àtẹni tá sorun rẹ̀ ní kíṣìnì, àtẹni tó yẹ inú mọ́tò náà ti sorun ẹ̀, àtẹni tó yorí bẹ́ẹ̀dì olómi náà ti sorun ẹ̀, àtẹni tó yorí pẹ́ẹ̀gì onípákó náà ti ṣe rẹ̀, èèyàn náà ní gbọ̀ bá délé ayé.
Èrò bá mi tọ́jú òní tèmi Ọláwùmí, Àdùkẹ́ níná lówó ọmọ púpọ̀ yìí. Aya Máyégún ló ní tèmi, màmá Akíntúndé mo bá ròde, màmá Tọ́pẹ́, màmá Gbémi Ṣọ́lá mi. Ìyá
Ẹ tiẹ̀ wá mọ tó máa ń yè mí lẹ́nu bẹ̀ ni pé ẹni tó lówó yóò kú, ẹni tí ò lówó yóò kú, olówó yóò rè wẹ̀, ẹni tí ò lówó náà ó rè wẹ̀.
màmá ìyàwó
Kẹ̀kẹ́ ni ó yàtọ̀, pósí náà ni ó yàtọ̀. Ńgbọ̀n bá máa sí wọn kí wá ló ṣe ọ́ tó wá ń sapá kangan tó ṣe bí adìyẹ tó kónú èlùbọ́ tó wá ṣe báyìí. Jẹ́ẹ́dẹ́ mẹ́yọ̀ Haúsá ní àǹkàlí kàdánkàdá ẹ̀sọ̀ pẹ̀lẹ́. Ee, Ọládélé Dọmọ̀sì, mo kú òun oje, ó yá, gbèsókè gbèsókè.
Dr. Mrs. Bọ́lájí. Ambassador Rafimi Bell, bàbá ìbẹ́ta bá fi sáyọ̀ òní tèmi.
Ọ̀rọ̀ mi mọ́ látòrí ìtẹ́lẹ̀ nínú o, ẹ má bínú o. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá ni bó bá ṣe ń bara àdúgbò ní ó bára lé ẹ tó mú dání gan yóò tún bá ẹ̀jẹ̀ àṣejẹ́jẹ́. Ohun tó o ní lónìí òun lẹ́lòmíín gbìyànjú àti ta dànù. Ohun tó jẹ́ tó wà ní lákàntì lónìí òun lẹ́lòmíín fẹ́ fi ṣí àkáǹtì títí ẹ̀. Wíwá lóde ilé tó o kọ́ tó rò pé o kọ́ léwu, kíṣìnì ní ọ̀dọ̀ tẹlòmíín wà láì tàláì ẹ̀ kíṣìnì àjẹ̀tún pọ̀lé kíṣìnì, ilé ìyàgbẹ́ ni lọ́dọ̀ tẹlòmíín. Ẹ jẹ́ ṣe dẹ́ẹ̀dẹ́ mẹ̀yọ́ dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ àǹkàlì.
Alájà Abímbọ́lá Kọ́mọláfẹ́.
Lórí ọwọ́ tá a wà yìí náà la máa máa round ẹ̀ up fún tòní. Lórí ọwọ́ yìí la máa máa sọ pé ẹ ṣeun. A ní oníyàn ṣe é, ọlọ́bẹ̀ ṣe é, alámọ̀lá ṣe é, ẹlẹ́ran ṣe é, àwọn tó ń jẹun tí wọ́n ṣọwọ́ náà wọ́n ṣeun. Ẹ ṣùgbọ́n kó tó di pé mo lọ o, ìkéde kékeré kan wà tí mo tún fẹ́ ju ta. Ẹ bàbá wa Rẹ̀mí, Reverend Rẹ̀mí Adéròjú, Ẹ̀yin ẹ wò ó, wọ́n ṣe ọdún 25, ọdún 25 iléeṣẹ́ ìránṣẹ́ wọn nílùú Ìbàdàn ni o. Déètì, ọjọ́ déètì, Sátidé ọjọ́ 12, Sátidé tá a fẹ́ mú yìí ni. A sì bẹ̀rẹ̀ sí ní gbèkéde yìí látòní títí tá ègbè títí di Sátidé. Ẹ̀yin yẹ́sìkẹ́, believe me, believe you. Ẹ wò, ẹ wò, wọ́n ti kéde yẹn, wọ́n jẹ̀ sẹ́ẹ̀dì sí. Ẹ jẹ́ jù sí lẹ́ẹ̀kejì, mo jù sí lẹ́ẹ̀kan, wọ́n tún jù lẹ́ẹ̀kan sí. Délé ń bọ̀ náà, délé ń bọ̀, délé ń bọ̀, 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 ń bọ̀. I am a coming, I am a coming, yes.
Mo wá rí, mo wá rí, mo wá rí fọba ọba Mẹsàyà.
Gbogbo onígbàgbọ́, ẹ̀rọ ìwó ayọ̀, èyí ni orin ìgbàgbọ́ tó gùn jùlọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Evangelist Rẹ̀mí Adéròjú tún ti fìtàn tuntun lọ́lẹ̀. Òun lolórin àkọ́kọ́ tó gbé rẹ́kọ̀dù oníbejì jáde lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tún ti wá fakọyọ lọ sí ìpele tó kàn. Gbé rẹ́kọ̀dù ọlápọ̀pọ̀ mẹ́rin tó kún dẹrù jáde lẹ́ẹ̀kan náà, tá a pè ní Gratitude Suits Me. Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí lákòjáde níbi àjọ̀dún ọdún 25, 25 years silver jubilee tìjọ Shiloh Bible Mission tó wà ládojúkọ Coca-Cola Depot, Aremọ, Ìbàdàn. Aago 11, 11 a.m. ní gbogbo ètò ti gbìnàyà. Ọgbà bẹ́ẹ̀ láfàwọn èèyàn lálájọyè bàbá àtìyá ìjọ lọ́jọ́ náà. Tá sì tún dúpẹ́ àbọ̀dé Jerusalem màmá wa Prophetess Mary Adéròjú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí. Wá gbórin tuntun lẹ́nu ààrẹ Sima.
Wọ́n ti wà lórí mi.
Pé má ṣe rere.
Gratitude Suits Me lẹ́gbọ́n yẹn bó ṣe kún fún mi sí. Ẹ lè ríra ní Sima office tó wà ní 1 Ìyànà Òkè Adú bus stop gate, Ìbàdàn.
Kàlẹ́ àánú rẹ̀.
Ọ̀dà bóyá jẹ́ náà lẹ́gbọ̀n. Gratitude fit me, ìyìn yẹmí, ìyìn yẹmí, ìyìn yẹmí. Ẹ̀ ó ní orí àwo náà wọ́n ní níjọ́ Sátidé, níjọ́ Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá tá a wà yìí. Venue, wọ́n sọ venue ńgbọ́ bá tún yá. And the Lord stood at my side, gave me strength. Bẹ́ẹ̀ ni Olúwa dúró lẹ́gbẹ̀ẹ́ mi, ó fún mi lágbára. Ẹ wò ó, àjọ̀dún ọdún 25 náà fẹ́ ṣe. Bàbá wa Reverend Rẹ̀mí Adéròjú, àwọn olùdásílẹ̀ ìjọ náà. Àwọn tẹ́ wà ń Bàdàn, tẹ́ wà ń Bàdàn, ẹ já lọ síbẹ̀. Shiloh Bible Mission, bẹ́ẹ̀ ni ń bẹ lárìmọ́ ńbàdàn, àrìmọ́ ńbàdàn ni. Àtúmọ̀ ṣètò, àtúmọ̀ ṣe lọ lórí eléyìí. Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó jọ ìwà lórí ètò. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọ́ tẹ́ ẹ wá, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dá sétò náà, àdúpẹ́. Ẹ̀yin àdúpẹ́ lọ́wọ́ Dédé Thomas tá a lórin ẹ̀ náà, àwo tí yóò tí gbé jáde táwa lọ ń lò, àdúpẹ́ lọ́wọ́ òun náà. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń wọlé náà, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀ ń bá bómi ìṣanwọ́, ó mà bó ń jẹ o. Ẹ̀ ń bá bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùn àìtẹ́ báyìí náà ní jóun. Ibi tẹ́ ẹ ti ń mówó, tẹ́ ẹ fi ń ra wifi, tẹ́ ẹ ti ń ra íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ ti ń ra káàdì, tẹ́ ẹ fi ń ráyè wò wá, ibẹ̀ ò ní gbẹ o. Àbùdí ń tomi, àbùdí ń tọ̀ṣà. Ojú tẹ́ ẹ fi ń wò wá yẹn ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Láyọ̀ láyọ̀ la máa máa ríra wa. Àwa la máa máa wá o, ẹ̀yin náà la máa máa bá. Ǹjẹ́ tí dìgbà tá a tún pàdé tó bá di lọ́la, ẹ jẹ́ pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kán bá wa jásí, kán máa jásí, kán máa kọ orin àkọrọ̀lé. Yes kẹ́, let's go there, let's go.
Ó